Fún ààbò rẹ, dúpẹ́ fún ìpamọ́ ìwọ Ọlọ́run lórí ayé wa gbogbo. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n la gbẹ́kẹ̀lé, wọ́n la gbójú wa sókè sí. Àwọn ológun fún ohun tó ti ní fún ayé wa, fún ètò ńlá tó ní fún wa, fún ọ̀nà àbáyọ tí ó là fún wa lónìí. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbàyìn. Ó bàbá gbé ọ̀gá fún iṣẹ́ rẹ. Ó bàbá gbé ọ̀gá fún iṣẹ́ rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbàyìn wa. Kábíyèsí, àtọ̀ wá lọ́wọ́. Olúwa na agbára rẹ jáde. Olúwa na agbára rẹ jáde. Ìwọ la gbẹ́kẹ̀lé pé wàá ṣe ohun ọ̀tun lónìí. Wàá gbẹ́kẹ̀lé pé wàá dábìrà. Ìwọ la gbẹ́kẹ̀lé pé wàá fọwọ́ kan ayé wa lónìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ọ bàbá o, agbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Ọ bàbá, agbójú wa sókè fún ìyanu. Agbójú wa sókè fún ìrànlọ́wọ́. Agbójú wa sókè fún àṣeyọrí. Agbójú wa sókè fún ohun ọ̀tun. Ẹni máa ń sìn, Olúwa na agbára jáde. Olúwa járí ọ. Nínú ìṣẹ́gun rẹ lónìí, járí ọ. Nínú ìdáǹdè agbára rẹ, járí ọ. Dábìrà bàbá, a ó sì yàn lónìí lórúkọ Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Àmín. Ọ láti inú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Fẹ́ kó dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe fún ọ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ oore tí Ọlọ́run ṣe lórí ayé rẹ gbogbo. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ oore tí Ọlọ́run ṣe nínú ayé ọmọ rẹ. Fẹ́ kó dúpẹ́ fún iṣẹ́ ńlá tí ó ṣe nínú ayé rẹ lónìí. Fẹ́ kó gbé Ọlọ́run ga. Jésù mà ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, mo fi gbogbo ògo fún ọ. Torí pé Ọlọ́run ní ọ́. Ọba tó ní ètò ńlá fún ayé mi. Ọba tó ní ètò ńlá fún ayé àwọn ọmọ mi. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó fi ọkàn rẹ yìn ín. Mo sì fẹ́ kó gbéga fún oore ńlá tí ó ṣe inú ayé rẹ lónìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Abániṣe òde ọ̀run o. Wọ́n tí gbogbo ọpẹ́ yẹ. Wọ́n tí gbogbo ìyìn yẹ lórí ayé mi. Wọ́n tí gbogbo ọpẹ́ yẹ lórí iṣẹ́ mi. Lórí ọ̀nà mi gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn fún iṣẹ́ rẹ sẹ́, fún iṣẹ́ ìyanu rẹ. Jésù ṣó. Jésù ṣó. Wọ́n náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó fi ọkàn rẹ yìn. Ẹ kó fi ọkàn rẹ gbé Jésù yìí ga. Ẹ kó fi ọkàn rẹ yìn. Ẹ kó dúpẹ́ fún iṣẹ́ ìyanu èyí tó ṣe inú ayé rẹ. Ẹ kó dúpẹ́ fún iṣẹ́ ìyanu èyí tó ṣe inú ilé rẹ. Ẹ kó dúpẹ́ fún iṣẹ́ ìyanu èyí tó ṣe inú ayé ọmọ rẹ. Ẹ kó fi gbogbo ọkàn rẹ yìn Ọlọ́run yìí. Bàbá mi ó máa ṣe o. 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 Jésù ṣe o. Jésù ṣe o. Ọba tó pọ̀ nípa tágbà. Jésù ṣe o. Ọba tó pọ̀ nípa tágbà. A yìn ọ́ fún iṣẹ́ rẹ. A yìn ọ́ fún iṣẹ́ rẹ. A yìn ọ́ fún iṣẹ́ rẹ. A yìn ọ́ fún oore rẹ lórí ẹbí, lórí ará, lórí ọ̀rẹ́. A yìn ọ́. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pọ̀ nípa tágbára. Ọba tó fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Jésù mà ṣe o. Jésù ṣe o. Nínú ilé mi ó ṣe. Ayé àwọn ọmọ mi ó ṣe. Lọ́nà mi gbogbo ó ṣe. Ọba tó fún orin ilé mi lọ́wọ́. Somebody lift your voice and thank him. Appreciate him. Let's give that thanks to him. For the Lord is good. His mercies endure forever. Ọba tó pọ̀ nípa tágbára. The Lord is good. His mercies endure forever. For the Lord is kind. Let's thank him. Olúwa pọ̀ nínú oore. Ó pọ̀ nínú oore gbogbo. Olúwa pọ̀ nínú oore gbogbo. Dúpẹ́, dúpẹ́ ọba tó ṣàánú fún ilé rẹ. Ọba tó ṣàánú lórí iṣẹ́ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò dúgbàgbọ́ tì ọ́. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ láyé. Somebody lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo ṣé o. Ọlọ́run mi ó máa ṣé o. Fáàrà tó fààyè mi dá. Wà á dábìrà. Wà á ràn mí lọ́wọ́. Wà á ṣílẹ̀kùn oore mi gbogbo. Wà á ṣílẹ̀kùn àbáyọ mi. Wà á fún oore lálé mi lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣe ohun ọ̀tun lónìí. Nínú ayé mi, nínú ilé mi, nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe. Dúpẹ́ lọ́wọ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe. Ẹ kó fi ọkàn rẹ dúpẹ́. Ẹ kó fi ọkàn rẹ yìn. Jésù ṣe o.
Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ọba tó pọ̀ ní agbára o ṣé. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ o mà ṣe. Jésù o ṣé o. Nínú ilé mi, kí ni fi dúpẹ́ orí rẹ? Kí ni fi san ìyanu rẹ lórí ayé mi? Ọlọ́run dúpẹ́, dúpẹ́ orí Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ orí Ọlọ́run. Dúpẹ́ orí Ọlọ́run. Fẹ́ kó dúpẹ́ orí rẹ̀. Fẹ́ kó dúpẹ́ orí rẹ̀ lórí ayé rẹ̀. Fẹ́ kó dúpẹ́ orí rẹ̀ lórí ayé ọmọ rẹ̀. Fẹ́ kó dúpẹ́ orí rẹ̀ lórí iṣẹ́ rẹ̀. Fẹ́ kó dúpẹ́ orí rẹ̀ nínú ẹbí rẹ̀. Fẹ́ kó dúpẹ́ nínú ilé rẹ̀. Dúpẹ́ Ọlọ́run o ṣé. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run o ṣé. Ọlọ́run o ṣé. Ọlọ́run ó mà ṣe. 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 Alágbára ó ṣe. Alágbára ó ṣe. Alágbára ó ṣe. Alágbára gíga ó mà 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 ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé mi, fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé ọmọ mi, fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ẹbí mi, fún iṣẹ́ ìyanu rẹ̀ nílé mi gbogbo. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Kábíyèsí o ṣeun. Kábíyèsí o ṣeun. Kábíyèsí o ṣeun. Ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, o ṣé o. O ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o, bàbá o ṣé o, o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, bàbá o ṣé o, o ṣé bàbá lórí ilé mi o. Abániṣòdì ọ̀run ńlá bàbá mi. Asọ̀rọ̀mọ́yẹ̀ Ọlọ́run ńlá. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bàbá mi àgbà. Adúró ti ẹni, agbẹni, àtún orí ẹni ṣe láyé. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá o bàbá mi. Àmọ́pẹ́ wá níwájú rẹ ṣá. Ọba tó pọ̀ nípa àtagbára. O ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. O ṣé o, o ṣé bàbá, o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. O ṣé o, ìwọ ló ṣe, ìwọ ló pa á mọ́, ìwọ ló ń dá wa sí. Ọlọ́run ayọ̀ ńlá, abániṣòdì ọ̀run ńlá bàbá. O ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ olórí ogun o ṣé o, ó yá ó yá o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí o ṣé o, Bàbá mi àgbà ńlá. Ọlọ́run ńlá o, ọba tó pọ̀ nípa agbára. Ó ṣé Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá o, ṣé o, bàbá o, ṣé o, ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí o, ṣé o, mo gbé ọ̀gá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa dá mi sí lónìí o. Mo dání ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ sí láyé sá. Mo yin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ o. Olúwa dá mi sí lónìí o. Mo dání ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ sí láyé. Mo yin bàbá lógo. Ó yá, yin Ọlọ́run ẹsẹ̀. Ó yá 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 yá, ọ̀gá ọ̀pẹ́ rẹ̀ dàsẹ̀. Kábíyèsí, mo gbé ọ̀gá bàbá mi. Olúwa dá mi sí òní o. Mo dání ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ ẹ̀gàn láyé sá. Mo yin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dá mi sí lónìí o. Ó dání ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ sí láyé. Mo yin bàbá lógo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ Ọlọ́run mi. Mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ Ọlọ́run mi. Mo dúpẹ́ oore. Dúpẹ́ sá. Mo dúpẹ́ Ọlọ́run. Ó yá, dúpẹ́. Mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ Ọlọ́run mi. Lórí ọmọ, mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ Ọlọ́run mi. Lórí ẹbí, mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ Ọlọ́run mi. Ó yá, mo dúpẹ́ oore. Dúpẹ́ sá. Mo dúpẹ́ Ọlọ́run. Mo ṣé, mo dúpẹ́ oore rẹ. Mo dúpẹ́ Ọlọ́run mi. Ó yá. Bàbá, ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Bàbá, ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún mi o. Lórí ọmọ, onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Ayé fẹ́ kó bàjẹ́, Ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ tó ṣàánú fún ayé rẹ sẹ́. Ọba tó ṣe fún ọ. Mo ní ọ̀tá fẹ́ kó burú ju bẹ́ẹ̀ yẹn lọ, Ọlọ́run ni ò gbà. Mo yọ̀ ọ́, bàbá mímọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Lift your voice and appreciate him. Thank him. Thank you. Give thanks to him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣẹ́. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó nomijé mi nù, ó sẹkún mi dẹ̀rín o. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ohun tó yà mí lẹ́nu, bàbá. Omijé mi nù, ẹkún mi dẹ̀rín o. Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu, Daddy. Ohun tó yà mí lẹ́nu, bàbá. Ó nomijé mi nù, ó sẹkún mi dẹ̀rín o. Ó tó ṣe yà mí lẹ́nu, bàbá. Lift your voice and exalt him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o, Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó ṣàánú fún ọ. Ọba tó ṣàánú fún lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Ọba tí ó jẹ́ kí orí àánú gbà. Somebody appreciate him right now. Ẹ kò fìyẹn fún Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba ńlá, olóore ńlá, aláàánú mi. Jésù aláàánú mi ò máa máa ṣe. Jésù aláàánú mi ò máa máa ṣe sẹ́. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi ò máa máa ṣe. Ọba tó ṣàánú fún ayé rẹ ni. Ọba tó ṣàánú fún ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kò fi ìyìn fún bàbá yìí. Jésù ṣé o. Ẹ o Jésù ṣé o. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Ask the Lord to forgive every sin. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Let your blood cleanse away all my sin. Gbogbo àbàwọ́n gbogbo èyí tí ọ̀tá fi ń jàre mi, èyí tí ọ̀tá fi ń jàre ayé àwọn ọmọ mi, ohun tí ọ̀tá ń sọ lórí ayé mi, èyí tí ṣe Sátánì. Ọlọ́run wo ọmọ tó sọ wọ ọmọ yẹn, orí ṣá, orí bọ́ọ̀ tó ṣe bèrè kí lọ́wọ́ ẹ̀, orí kan tó ń sọ lẹ́nu, orí kan tó ń ṣe. Ohun tí ọ̀tá fi ń jàre mi wájú ẹ, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Olúwa, jẹ́ kí olùfisùn dákẹ́. Silence the accuser of my life.
Ẹ jẹ́ kí olùfisùn ayé mi dákẹ́. Silent the accuser of my life. Olùfisùn tí ń fẹjọ́ mi sùn lórí ọmọ. Olùfisùn tí ń fẹjọ́ mi sùn lẹ́nu iṣẹ́. Mẹ́wàá orúkọ Jésù dáadáa. Olùfisùn ayé mi dákẹ́ lónìí. Mẹ́wàá orúkọ Jésù. Olúwa, jẹ́ kí olùfisùn dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Olúwa, jẹ́ kí olùfisùn dákẹ́. Olùfisùn tí ń fẹjọ́ mi sùn. Olùfisùn tí ń fẹjọ́ àwọn ọmọ mi sùn. Ẹni tí ń ru ayé mi ká. Ẹni tí ń ru ayé mi fún ìṣubú. Ẹni tí ń ru ayé mi fún ìrákòrò. Ẹ pe orúkọ Jésù. Silent the accuser of my life. Orúkọ Jésù. Makoroba sikelebo kaba. Mayekelebo ko prandelebo. Orúkọ Jésù dáadáa. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi, ó dé o. Wọ́n pàǹpà olùfisùn lẹ́nu mọ́. Orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Mo torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ ta di tẹ̀mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Béèrè fún agbára Ọlọ́run. Táyé ẹni bá gbára wàá borí. Ask for the power of God. Torí mo fẹ́ délẹ̀ ìlérí ayé mi. Mo fẹ́ kọ́ ta di ìtẹ̀mọ́lẹ̀ o. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Ó yá, ẹ̀mí mímọ́ wọnú mi lọ. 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 Ó yá, ó yá. Ẹ̀mí Ọlọ́run o, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́, ó yá, wọlé wá. Ẹ̀mí mímọ́, ayé rẹ kó gbàgbára o. Máa sí dáadáa. Ó yá, ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ó yá, ayé rẹ kó gbàgbára. Ẹ̀mí mímọ́, iṣẹ́ rẹ kó gbàgbára. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. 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 Lórúkọ Jésù. Àní bèrè fún agbára Ọlọ́run. Wọnú mi lọ. Wọnú ayé mi. Ẹ̀mí mímọ́ wọ ẹ̀mí Ọlọ́run o. Ó ní wọ́n gbàgbára. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ó yá, kó wọnú ayé rẹ o. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́, ó yá, ó yá. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Lórúkọ Jésù. Ó yá, agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́, ó yá, kó wọlé. Kó wọnú ayé rẹ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ó yá, kó wọlé sẹ́. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Ẹ̀mí mímọ́, ó yá, ó yá. Wọnú mi lọ. Kó máa bọ̀ sẹ́. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́, ó yá, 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 yá. Arababo ṣekele bakata. Màtó brajoko pawo ṣekele. Makariba kusekete kuta. Roba kusekete lebo. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Kí gbogbo ìdè kó máa já. Ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run o. Kó wọnú iṣẹ́ rẹ. Ẹ̀mí mímọ́ kó wọnú ilé rẹ. Kó wọnú ayé ọmọ rẹ lọ́sẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́, bàbá mi. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́, ó yá, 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 yá. Ìyàbá sídà. Ayé rẹ kó gbàgbára o. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́, ó yá, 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 yá o.
Jésù. Nǹkan lè ò ṣe lè ò ṣe. You need the power of God. Ayé agbára rèé. You need the power. Ọlọ́run Jésù ọ̀gá mọ̀ bẹ́ẹ̀. Ayé agbára rèé. Jésù ọ̀gá mọ̀ bẹ́ẹ̀ pé ẹ mọ̀ mọ̀ jáde síta láì gba agbára. Ó mọ̀ pé kìnìún àti paramọ́lẹ̀ wà ń ta. Ó mọ̀ pé kòkó ayé ń bẹ ń bẹ. Òun ló pé ẹ gba agbára. Ẹ jẹ́ kí ẹ má bà lẹ́yìn. Ẹ porúkọ Jésù. Tí ẹ̀mí bá wọlé wá, agbára yóò dé. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Mo fẹ́ ṣe àṣeyọrí o. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Agbára tí ń borí agbára olùdènà. Agbára tí ń borí agbára àṣetì. Agbára tí ń borí ègún àtèpè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbè fún agbára yẹn. Agbára ńlá. Ask for that power now. Gbè fún agbára. Agbára tí ń fi rí tèmi mú. Agbára tí ń fi rí tèmi ṣe. Agbára tí ọ̀nà ó fi là fún mi. Somebody pray for the power of God. Agbára Ọlọ́run máa bọ̀. Olúwa kúnnù mi. Ríbàkú ṣèké tẹ̀lé wọ̀. Olúwa gbé ayé mi wọ̀. Gbé ìrìn àjò mi wọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa gbé mi wọ̀. Kí ọ̀nà àbáyọ là fún mi. Olúwa gbé mi wọ̀. Kí ilẹ̀kùn rẹ̀ kó ṣí. Olúwa gbé mi wọ̀. Kí ohun ògo kó ṣẹlẹ̀. Somebody open your heart to God. Mẹ̀ṣídà bàbá òṣètèrè. Mayarubo kopalia. Likondo brando totele. Ripanto prende seketeya. Mayaka brondo sutu plende. Oya gbé agbára ńlá wọ̀ mí. Olúwa wọ̀ mí lágbára. Ask the Lord to empower you. Olúwa gbé agbára rẹ̀ wọ̀ mí. Agbára Ọlọ́run kúnnú mi lónìí. Olúwa dáná agbára sínú mi. Olúwa dáná agbára sínú mi. Orúkọ Jésù. Iná agbára rẹ̀. The power of your God. Refresh me with your power. Refill me with your power. I want to move forward. Mo fẹ́ yẹ kí ìlérí kó ṣẹ. Mo fẹ́ débẹ̀. Èmi náà fẹ́ ṣàṣeyọrí. Mo fẹ́ gbó ńlá ṣe o. Ní orúkọ Jésù. Èmi náà fẹ́ ṣe rere. Bẹ́ẹ̀ kó dáa fún ayé àwọn ọmọ mi. I want to move forward. I want to go higher. I want to be blessed. I want to be favored. Ní orúkọ Jésù. Mo fẹ́ kí ọ̀nà mi kó là. Ní orúkọ Jésù. Mo fẹ́ fọhùn jáde. Ní orúkọ Jésù. Olúwa gbé agbára ńlá rẹ̀ wọ̀ mí. Agbára tó rí mi ò fi ní burú. Ní orúkọ Jésù. Agbára táyé mi ò fi ní gbàbọ̀dè. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbára tí yí mi dànù. Ní orúkọ Jésù. Wọ ayé mi lágbára. Empower me, O God. Agbẹ́ mọ́ wọnú ayé mi. Ní orúkọ Jésù. Gbúà dúà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, tí agbára Ọlọ́run bá wọnú ayé èèyàn, when the power of God fill your life, ọ̀tá ni yóò máa sá fún yẹn, ò ní sá fọ́tá mọ́. Olúwa wọ̀ mí lágbára, agbára má dàrí kan. Olúwa wọ̀ mí ní agbára má dàrí kan rẹ, agbára tí ò ṣe é ṣẹ̀gbò mọ́, agbára tí ò ṣe é wò lójú, agbára tí ò ṣe é lọ́ bá pé ò nìyẹn, ẹ má débẹ̀ o. Agbára tí ò ṣe é rìn, tí ò ṣe é rìn mọ́lẹ̀. Olúwa wọ̀ mí lágbára. Orúkọ Jésù, orúkọ Jésù, wọ̀ mí lágbára ńlá. Agbára Ọlọ́run, agbára tá a fi ṣèfẹ́ ìwọ bàbá, agbára tí màá fi wù ọ́ ní gbogbo ọ̀nà, agbára tó máa fi wù mí. Olúwa wọ̀ mí lágbára, ayé mi gbàgbára. Olúwa ló fẹ́ bí, gbèrè fún agbára, agbára tí yóò fi bímọ, agbára tí fi lọ́kọ. Agbára kan ní ò fẹ́ kó rí mú, agbára kan ní ò fẹ́ kó ríwèé ìgbélu yẹn gbà. Ẹ dáwọ́ agbára lé mi, ẹ gbáwọ́ agbára lé mi, mo fẹ́ ṣe rere. Ẹ dáwọ́ agbára lé mi, mo fẹ́ kí ayé mi ní ìyànjú. Ẹ dáwọ́ agbára lé mi, ẹ mú mi rìnrìn àjò yanu. Ròbàkútakàtà, porúkọ Jésù, agbára Ọlọ́run, porúkọ Jésù. Mandayaba mandalabasa mendoko prada. Ó yá, gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi.
Sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi báyà o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Ó ṣí ọkàn mi báyà o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Let the Holy Spirit fill your àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Ó ṣí ọkàn mi báyà o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Elima Osho orí agbára yẹn saw the power of God in the life of Paul, Peter and Paul. Orí agbára náà pé agbára ó dẹ̀ ó mọ́ wá, "Please, can I buy this thing from you?" Pé kó ṣègbè pẹ̀lú owó ẹ̀. The power of God is not for sale. The power of God is real. Ẹ yẹ ká orúkọ Jésù. I don't have a job. I don't do this. Agbára kan ò tí agbára Ọlọ́run máa ń já ìdè ni. When tí agbára Ọlọ́run bá ti wọnú ayé èèyàn, now you turn to unstoppable. That person that I always see that you, I know you don't understand Yoruba. After this, I want you to call me. I want to know the person very well. Hallelujah. That very person, I'm looking at you. I don't have to mention him. You don't understand. I always see that when you come on this, I want to pray for you. When after this, call me after this. I want to know the person. I always see you there, but I don't really know who you are. I want to pray for you. Hallelujah. Because I always see you when they are praying this Yoruba section. But I want to know whatever thing that may be that your issue, the Lord Jehovah God will give you solution today in Jesus' name. Ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ sí ọ, even though you don't understand. Whatever thing that is in your life, that is going on in your life, the Lord will give solution. Oh, thank you, my daddy. Thank you, Holy Spirit. The Lord will give solution to it. Ah, the Lord will give solution to it. The Lord, P, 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 P. I will just do when I say P, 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 P. The Lord will give solution. P, P. The Lord will give solution. The Lord will give solution. Whatever thing that may be in your life, the Lord Jehovah God will give solution. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa lànà, make a way for me, O God. Ask the Lord to make a way for you. Olúwa lànà fún mi. Ẹ lànà oore kó ayé mi sẹ́. Agbára rọ. Agbára tí ń lànà, that power that makes a way. Agbára tó máa ń lànà. Agbára tó máa ń ṣílẹ̀kùn, that open doors. Agbára tó máa ń lànà fún ayé ẹni bà lé ayé mi sẹ́. Let the power that makes way enter into your life. I want to move forward in 2020. I want to do great. Mo fẹ́ ṣe àṣeyọrí ní ọdún yìí. Mo fẹ́ ṣe àṣeyọrí. Ohun tí mo gbé lágbètì, agbára ti gbé bà lé mi. Ohun tí mo wá láwàtì, agbára ti wá bà lé mi. Orúkọ Jésù. Ohun tí mo wá láwàtì, agbára ti gbé bà lé mi. Orúkọ Jésù dáadáa. Ohun tó wá láwàtì, ní orúkọ Jésù, agbára ti gbé ní orúkọ Jésù kó bà lé ọ. Let God of heaven empower you. Let Jehovah God empower your life. Let Jehovah God fill your life with his power. Orúkọ Jésù. Ó yẹ ẹ wọ̀ mí lágbára ńlá. Ẹ wọ̀ mí ní agbára ńlá. Ẹ wọ̀ ayé mi lágbára. Ayé mi gbàgbára. Ayé mi gbàgbára. Iṣẹ́ mi gbàgbára. Kó o tẹ̀síwájú. Ayé mi gbàgbára. Ríyá bàbá sando bragada. Wáyà dèdè wàkà píùsìrà. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹni tó ń rìn wòwò nítorí tiẹ̀. Ẹni tó bá ń rìn wòwò nítorí ayé ẹ. K'Olúwa kó dójú tì í. Anyone that is naked, that is naked upon your, that is naked concerning your life, that person, the Lord should put the person to shame. Ẹnikẹ́ni tí ń rìn wòwò nítorí ayé ẹ, wọ́n máa ń rìn wòwò ńbẹ̀ ni.
Lórúkọ Jésù, k'Olúwa kó dójú tì wọ́n. K'Olúwa já wọn sí wòwò ayé. Ẹ wọ́n máa ń rìn wòwò ńbẹ̀ ni. Lórúkọ Jésù, k'Olúwa kó dójú tì wọ́n. Ẹni tí ń rìn wòwò máì màkàlì àṣàìdá alágbára èèyàn múrùkọ̀tàlíà, k'Ọlọ́run kó dójú tì wọ́n. May Jehovah God arise to help you. May Jehovah God arise to help you. May Jehovah God arise to fight your battle. In Jesus' name, we pray now. Tell the Lord, whatever thing that in my life, ohunkóhun tí ń bẹnu ayé mi o, tí ò fẹ́ kí n ní àṣeyọrí, that don't want to allow me to move forward. Ohunkóhun tí ń bẹnu ayé mi tí ò fẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Whatever thing that may be that is holding me today. Gbogbo ohun tí ò fẹ́ kí n rí ohun tí mo bí mo máa ń béèrè. Every power that is robbing you of your request. Gbogbo ohun tí ò fẹ́ kí o rí ohun tó máa ń béèrè. Gbogbo agbára tí ò fẹ́ kí àdúrà gbà. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí àdúrà kó múre jáde fún mi o. Ask the Lord to destroy such power in the name of Jesus. Ask the Lord to destroy such power in the name of Jesus. Olúwa dójú ti agbára náà. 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 In Jesus' name we pray. Somebody that you are asking my number, that is number. You can look at the number there. Look at the what. Look at the number by this. Everyone, look at that number. Look at the thing that is scrolling. Look at those things that is scrolling. Ohun tó move yẹn. If you pay attention to it very well, you can see. You just pay attention to those things. You can see that number you're asking for there. Ẹ porúkọ Jésù. Ask the name of Jesus. Give me victory today. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ má jẹ́ ń jìyà. Ẹ má jẹ́ ìyà ayé jẹ mí. Ẹ má jẹ́ ìyà ayé jẹ mí lórí ọmọ. Don't let me suffer, oh God. Ẹ má jẹ́ ìyà ayé jẹ mí lórí ọkọ. Gbogbo agbára tó ní kí tó ń pe ayé mi níyà. Gbogbo agbára tí ò fẹ́ kí n fi ayọ̀ gbáyé. Every power that don't want you to live your life in peace, in joy. Gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí n fi ayọ̀ gbé ayé mi sẹ́. Every power that don't allow my life to live in peace. Gbogbo tó yí mi ká, èyí tí ò fẹ́ fi àyè gba ayé mi kí n tẹ̀síwájú. But everything that surrounds me that don't allow me to move forward. Ohun tí o fẹ́, tí o fẹ́, tí o fẹ́, tí o fẹ́. Olúwa bá mi ṣe máa ṣe. Olúwa ṣe máa ṣe, destroy such power right now. My Father, Masutototodo bakapalabakata. In Jesus' name we pray. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. What am I saying? Sound of joy in Jesus' name, that the whole world will hear it concerning your life. Ìró ayọ̀ lórúkọ Jésù nínú ọdún yìí, ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí èmi. Ó yá, ó yá o, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé. Ó yá, ó yá, ó yá, ó yá o, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó dàn kán gbọ́. Ó dàn kán gbọ́ lórí ayé rẹ ni. Ó dàn kán gbọ́ lórí ọmọ rẹ níṣẹ́. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé pé mo ti lọ́kọ. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ṣó máa tí yẹn? Ó mọ̀ wọ́n. Wọ́n mà ti bímọ. Ṣàmì ó. Ṣó mọ bọ̀dá yẹn? Mo mọ̀. Ọlọ́run mà ti gbéga. Ó mà ti kú ònípò tó wà yẹn. Ah, lórúkọ Jésù, mo ní bẹ́ẹ̀ ni ó rí fún ọ o.
Màmá yẹn náà. Gbogbo àwọn ọmọ rẹ̀, ẹni ńlá mà ni wọ́n. Kò mà sí kan tó jẹ́ àṣàdànù. Ah! Ló ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ lórí èmẹ. Óyá óyá òní ló ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá o, gbogbo ayé yóò gbọ́ lórí èmẹ. Óyá óyá o, gbogbo ayé yóò gbọ́ lórí. Óyá lórúkọ Jésù. Ai, Màkàyà, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ rẹ̀. Ìró ayọ̀, gbogbo ayé yóò gbọ́ lónú ilé rẹ̀. Óyá óyá o, gbogbo ayé yóò gbọ́. Sound of joy in your house. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ rẹ̀. Óyá óyá o, gbogbo ayé yóò gbọ́ lórí èmi. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ rẹ̀. Óyá óyá o, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí èmi. Ẹ porúkọ Jésù, ẹ jẹ́ kí ayé gbọ́ ní ọdún inú ayé mi o. Ọlọ́run, ọjọ́ ń lọ bàbá, ọjọ́ òdòdè mi, ọjọ́ ń lọ. Let the sound of joy happen in my life. Ẹ jẹ́ kí ayé kó gbọ́ ohun rere ayé mi tí mò ń dóde. Ẹ fún mi rí, ẹ fún mi ṣe ní kàrósì kó pradakata. Orúkọ Jésù dáadáa mi tó wà, ẹ jẹ́ gbọ́ ìró ayọ̀ nínú àwọn ọmọ mi gbogbo. Let that sound of joy, ìrètí mi má jò bọ́ omi. My hope, let it be fulfilled this year. Ẹ jẹ́ kí ìró ayọ̀ yẹn dúnnú lé mi. Let that sound of joy kó ṣẹlẹ̀. Somebody pray. You hope for it, you believe for it. Ikalabawo Satan, you have faith upon it. Let you, God, fulfill it. That sound of joy, ìró ayọ̀ jó dúnnú lé mi, ìró ayọ̀ jó dúnnú ayé àwọn ọmọ mi. Somebody pray. Tell the Lord that sound of joy, that sound of joy, that sound of joy in the name of Jesus. Ẹ jẹ́ wá sí ìmúṣẹ. Ẹ ran ayé mi lọ́wọ́, ẹ gbé ayé mi dìde, ẹ ran ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ìró ayọ̀ yẹn kó dùn nínú ilé rẹ ni, ìró ayọ̀ yẹn kó dùn nínú ayé ọmọ rẹ ni. In Jesus' name we pray. I'm not going to take much of our time. Remember, today is a night of power. I still have night. I still have a prayer by 10, at least 10. Now I will try to put it on live. Let's see how it's going to happen by 10. Every last Friday is a night of power. So there's a night of power tonight. Hallelujah. I know Jehovah God is going to be great. So by God's grace, if you are in the area, you can find your way down to 3450. It's 3450 Laurel Fort Road, Suite 200. Hallelujah.
Ẹ porúkọ Jésù. Ẹ fún mi ní oore tí mò ń wá. Ọwọ́ rẹ mo ti béèrè, bàbá. Ask the Lord to give you whatever thing that you are looking for. Lord, I ask you this hour. Ìwọ ló ní kí n béèrè. Ó ní ẹni tí máa ń béèrè ní máa rí gbà. Ẹ fún mi ní ohun ayọ̀ ayé mi. Ẹ jẹ́ kí inú mi dùn. Give me that joy this year. Ẹ múnú mi dùn. Ẹ múnú ayé mi dùn. Ask the Lord to give that joy this year. Ẹ múnú mi dùn. Ẹ jẹ́ kí ìkorò mi kúrò. Adùn wọnú iṣẹ́ mi lọ. Let that joy enter into my life. Adùn wọnú ayé àwọn ọmọ mi lọ. Adùn wọnú ìrìn àjò mi lọ. Adùn wọnú iṣẹ́ mi lọ. Let that joy enter into your life. Olúwa, ẹ fún mi ní adùn rere. Give me that joy of a great thing. Ẹ fún mi ní adùn rere. Somebody pray. Dùà pé kí Ọlọ́run kó fún ọ ní adùn rere. Orúkọ Jésù dáadáa. Olúwa, fún mi ní adùn rere. Give me that joy of a great thing. Give me that joy of fulfillment. Ẹ fún mi ní adùn rere. Somebody cry before the Lord. Olúwa, fún mi ní adùn lẹ́nu iṣẹ́. Ask Lord to give me that joy. Ẹ dá mi lóhùn. Answer me, O God. Ẹ dá mi lóhùn. Answer me, O God. Ẹ dá mi lóhùn. Answer me, O God. Ẹ ṣí ilẹ̀kùn ayé mi. Open that door for me. Ẹ ṣí ilẹ̀kùn ayé mi. Ẹ fàyè gbà mí. Gbúàdúà Lórúkọ Jésù Kristi Olúwa wa, ní ọ̀nà àrà, Olúwa ṣe tèmi fún mi. Ní ọ̀nà àrà, Olúwa dá mi lóhùn. In a miraculous way, Lord, answer my own. In a miraculous way, complete my own for me. Ní ọ̀nà àrà, ẹ ṣe ìyanu nínú ayé mi o. Ní ọ̀nà àrà, ẹ ṣe ìyanu ayé àwọn ọmọ mi. In a miraculous way. Can somebody open your heart to God? In a miraculous way, my Father, answer me speedily. In a miraculous way, my Father, answer me speedily. Kankan, ẹ dá ayé mi lóhùn. In a miraculous way, my Father, answer me speedily. In a miraculous way. Ní kankan, ẹ dá mi lóhùn. In a miraculous way. Ẹ ṣí ilẹ̀kùn ayọ̀ mi fún mi. Oh, makatatata. Ẹ ṣí ilẹ̀kùn ayọ̀ mi fún mi. Orúkọ Jésù, open my door of my breakthrough. Open my door of my fulfillment. In Jesus' name we pray. Ṣílẹ̀kùn ayọ̀ mi. Bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Àmúnú mi dùn, bàbá o nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi ò mọ̀mọ́ jẹ́ kó pa mí lẹ́kún. Ilẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Sọ bẹ́ẹ̀, wà múnú mi dùn, bàbá, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi ò mọ̀mọ́ jẹ́ kó pa mí lẹ́kún. Ó lọ school. Thought that when you finish, that you thought that the good job will come. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sáyé mi. Àmúnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi ò mọ̀mọ́ jẹ́ kókó má pa mí lẹ́kún. Ṣílẹ̀kùn ayọ̀ mi, àṣìlẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, bàbá, jẹ́ kó jìnnà sílé mi. Kábíyèsí, àmúnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi ò má jẹ́ kó pa mí lẹ́kún. O gbúdọ̀ sunkún láyé. Gbogbo tó ń bà ọ́ nínú jẹ́ kó dayọ̀ sẹ́ o. Ọ̀nà àbáyọ̀ kó là fáyé rẹ ni mò ń wí. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni. Let your miracle manifest. Ọ̀rọ̀ ayọ̀ mi máa ma jẹ́ kó pa mí lẹ́kún sá. Ṣílẹ̀kùn ayọ̀ mi. Bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wà múnú mi dùn, bàbá wo nílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi má má jẹ́ kó Mi lẹ́kún. Orúkọ Jésù, ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Pé Jésù kó ṣílẹ̀kùn ayọ̀ rẹ sẹ́. Ilẹ̀kùn ayọ̀ mi kó ṣí. Ìbànújẹ́ kó fi ayé mi sílẹ̀. Orúkọ Jésù, open the door of my joy. I want to be fulfilled, O God. I want progress in 2020. I want fulfillment in 2020. Mo fẹ́ rí ire nínú ọdún yìí. Fẹ́ kí orí mi gbáre. Fẹ́ kí ayé mi sọ̀rẹ́. Mo fẹ́ rí ohun ayọ̀ ńlá. Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ mi. Open the doors of my miracle. Olúwa, ṣí ilẹ̀kùn àṣeyọrí mi sẹ́. Hai makali abuka paru saida. Librando to prendo sukele bukapaya. Lidadi brondo to prusite. Ribadende brando koplekese. Orúkọ Jésù, ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Ọ̀nà àbáyọ mi là. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Ọ̀nà àbáyọ mi là. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Ọ̀nà àbáyọ mi là. Ó yẹ gbàdúrà. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Ọ̀nà àbáyọ mi là. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Ọ̀nà àbáyọ mi là. Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ jìnnà sí ayé mi. Orúkọ Jésù. Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ask the Lord to open the doors of your joy. Open the doors of your fulfillment. Open the doors of your breakthrough, of your success. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí. Ọ̀nà àbáyọ mi là. Ó yá, ó yá, ó yá, ó yá, bolo wa. Orúkọ Jésù. Ilẹ̀kùn ayọ̀ àwọn ọmọ mi ṣí. Ó yá, ṣí ilẹ̀kùn. Ìwọ tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́, ẹ ṣí ilẹ̀kùn àṣeyọrí mi. Yí kalababo sàtà. Orúkọ Jésù. Ìwọ tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́, ẹ ṣí ilẹ̀kùn ògo mi. Ní orúkọ Jésù. Ìwọ tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́, bá ń ṣí ilẹ̀kùn náà. Ask God to open the doors for you. Ayé ẹ̀dínlẹ̀ kó sọ̀rọ̀ o. Ayé ọmọ rẹ kó gbàre o. Ní orúkọ Jésù. Orí rẹ kò gbúdọ̀ burú. Orí rẹ ò gbúdọ̀ gbàbọ̀dè. Ní orúkọ Jésù. Ò gbúdọ̀ ṣàìsàn. Ayé ò gbúdọ̀ gbé ọ dá. Ó yá, ó yá, ó yá, bọ́lọ́ wa. Rakata ṣìtàlí kò rábà. Orúkọ Jésù. Ẹ ṣí ilẹ̀kùn ayọ̀ lá nú ayé àwọn èèyàn yìí. Ọ̀nà àbáyọ ọkọ́là. Bàbá, dìde nú agbára ńlá, dìde nú ògo, dìde nú ẹwà, dìde nú ìbùkún. Ẹ̀rọ rere ẹ múlẹ̀ wọn lá dùà dùà lórúkọ Jésù Kristi. Olúwa, ìgbà tí Ọlọ́run jẹ́, tọ́lọ́run jẹ́ olówó, Ọlọ́run ọlọ́rọ̀ lọ́lọ́run. What will be the joy of God kí ọmọ ẹ̀ máa jìyà? Kí láyọ̀ Ọlọ́run? What will be the joy of him? Kí ló máa jẹ́ kí ló máa jẹ́ ayọ̀ Ọlọ́run nígbà tí Ọlọ́run ní gbogbo ọrọ̀ lọ́wọ́? He has the joy. Ó ní ayọ̀, ó ní gbogbo, kí wọ́n á máa jìyà. Ọlọ́run ó ní gold lọ́wọ́. Yẹri etí, gbogbo ẹgbẹ́ yẹri etí rẹ, ẹgbẹ́ fi ń ṣe ẹ fi ń ṣoge wọn. Gold tó wà mọ́rún, tó wà márùn, floor lọ́lọ́run fi ń ṣe. Floor is just a floor thing. Lọ́run, gold nǹkan is just like nǹkan ilẹ̀ ni. It's not something they put on. They don't use gold in heaven. There is a material for the floor. So how it shows the great things. Ẹni tó ní gold nínú ayé, ó ní nǹkan o. Gold, if you have gold, you have something, a big one. And in heaven, they are not using gold as something they put on. They use gold as a material for the things of the floor. Lọ́run, wọ́n máa ń fi ń ṣe nǹkan lẹ̀ ní. So má dààmú ara rẹ pé ẹnìkan gbé gold sọ́rùn. Ọlọ́run pé ohun tó ń sọ yẹn kò tẹ̀ jẹ́ èmi mọ ọlọ́rọ̀ ju gbogbo yẹn lọ. Gbogbo gold sọ́rùn, ó gbé sétí yẹn, kò gbá lọ́rùn kankan. Kí ló ń gbé sọ́rùn? Ọlọ́run pé kí ló tí mo fi ń ṣe ẹ̀rí náà? Tọ́lọ̀ bá lè fi gold sílẹ̀, so kí wá ní big deal mẹ́? Ọlọ́run yẹn ò wá lè ní ìka, Ọlọ́run yẹn ò wá lè gbogbo yẹn, kí ìwọ ọmọ ẹ̀ wá máa jìyà, kó wá máa kó jẹ́ bàbá rere. Kí Ọlọ́run wá ní ọrọ̀ lọ́wọ́, kí wọ́n á máa jìyà. Báwo lọ́lọ́run ṣe máa ní ọrọ̀ lọ́wọ́ kí ayé mi máa ní ohun tó yẹ kó ní? Báwo la bá ṣe máa pè mí ní ọmọ Ọlọ́run kí ọlá rẹ má farahàn? Báwo la ṣe máa pè mí ní ẹwẹ́ bàbá mi lónílẹ̀, màmá tó máa sunkún fún ìwé ìgbélùú? Ọlọ́run ló pera, Olúwa ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀ àtayé tó tẹ̀lé sínú rẹ̀. Èmi á máa jìyà pé màmá, and I will begin to run after papers ní ilẹ̀ tí ìwọ bàbá mi ni. Màmá.
Máa dààmú lórí ilẹ̀ tí bàbá mi ni wọ́n máa jìyà, máa sọkún, máa sá káàkiri nígbà tí wọ́n ló nílẹ̀ àtẹ̀kọ́ rẹ̀. Mo sì pè ọ́, mo sì pè ọ́ bàbá mi. Báwo ni ó ṣe jìyà gbà tí mo ní bàbá o? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo lólúwa? Ó yá, ó yá o, báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní ọmọ kìnìún a máa ṣaláìní, ebi a máa pa wọ́n? Ó láwọn tó gbẹ́kẹ̀lé Olúwa o, wọn kì yóò ṣaláìní ohun tó dára láyé. Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo lólúwa? Ó yá, ó yá o, báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo lólúwa? Ó yá, ó yá o, báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá sá? Báwo ni ó ṣe jìyà nígbà tí, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo lólúwa? Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa sẹ́. Ìyà ayé yín kó parẹ́ pátápátá o. Olúwa ló ní kí n sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo òṣì ayé yín kó jáde. Every shame of your life disappear in the name of Jesus. Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Bàbá mi, báwo ni ó ṣe jìyà ní ògbúdọ̀ pa mi lójúmọ́ o bàbá? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo lólúwa? Ó yá, ó yá o, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ó yá, ó yá o, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá mi. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà o. Àti dọmọ ìgbàlà lórúkọ Jésù. Gbogbo ìyà ayé kó sálọ pátápátá. Gbogbo ẹ̀gàn nínú ayé àwọn èèyàn yìí kó parẹ́ pátápátá. Ó yá, ó yá o, ìyà ò yẹ mí, òṣì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ. Ó yá o, mo ti dọ́mọ ìgbàlà, mo ti dọ́ ayi màkàdíàbà, mo ti dọ́mọ ìgbàlà gáì. Rakataka papradokopa masido roba shito pradaka maruseketeleboka parabasata mako pradoko praka sikerebo masiteteleboka prakaba mayaka prando sototolekaba. Mo ti dọ́mọ ìgbàlà o, mo ti dọ́mọ ìgbàlà lórúkọ Jésù, mo ti dọ́mọ ìgbà. Ẹ̀ka ayé ẹ palẹ̀ mọ́, mo ti dá. Óyá, óyá, òṣì ayé ẹ jáde pátápátá, mo ti dá. Óyá, óyá, ìyà ayé ẹ jáde, mo ti dọ́mọ ìgbàlà. Ẹ̀ka ayé lórúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn yìí, ó yá, gbogbo rápá, mo ti dọ́mọ, mo ti dọ́ àgbàkàpàkàkà ọmọ mi bọ̀rọ̀ Olúwa àti dọ́mọ ìgbàlà. Gbogbo ẹ̀gàn ẹ̀gbọ́rọ̀ Olúwa, mo ti dọ́mọ ìgbàlà. Mo sọ pé mi nígbà àkókò, ṣùgbọ́n mo fẹ́ kó wo Jésù. Ọ̀pọ̀lọpọ̀ bá a ṣe ń kọrin yẹn, ẹ̀ ń wo ohun tó ń ṣẹlẹ̀ yẹn gbé tó lágbára gan. À ń wo ogun ayé wa bẹ́ẹ̀ kó ó tough. À ń wo, you looking at your what, everything that you are going through that is so big, that is so big. Lóòótọ́ o sọ pé Jésù ń sọ fọ́lọ́run, but you see that thing so big. Ah, kí ni lágbára gan? Wo Ọlọ́run, wo Ọlọ́run ju ogun ayé rẹ lọ. Ogun yẹn yóò pòórá nísinsìnyí, nísinsìnyí. Ọlọ́run yóò fi tító bí ẹ̀ràn lórí ogun yẹn, yóò pòórá. Àìsàn yẹn á jáde lára ẹ nísinsìnyí. Ẹ̀gàn yẹn á jáde nínú ayé ẹ nísinsìnyí.
Ohun táyé sọ pé ò lè ṣe, wàá rí ṣe nísinsìnyí. Ọlọ́run yóò gbélé lọ́wọ́ nísinsìnyí láti fi hàn pé alágbára ni. Ní orúkọ Jésù, àwọ̀ wọ Jésù, bigger than every issue in our life. No matter the years of your waiting, no matter the years of your delay, by the authority of the Lord, in the name of Jesus, kí ogun ayé ẹ kó pòórá pátápátá. Ṣàmín, àmín. Ogun ìdíwọ́ kó pòórá, àmín. Mokoli abakula abaku sata rìpàtó ibi tá a sọ pé ọ̀tá pa ọ̀ parí ẹ̀ dé, mo ní kí Olúwa kó bẹ̀rẹ̀ ń bẹ̀, àmín. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ kó là, àmín. Òwe kó fọ́ òfọ́. Let great things come your way. May you receive it. May you receive a turnaround in the name of Jesus. Ogun ayé ẹ̀ kó dákẹ́jẹ́, kò gbúdọ̀ fọ́hùn mọ́, kò gbúdọ̀ gbérí mọ́, kò gbúdọ̀ rí mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìlà ìpàkọ́rí pàórí sáìlà wàlí káórí pàórí sílà gbúàdúà lórúkọ Jésù Kristi. Ẹ sọ fún Ọlọ́run ọ̀nà mo fẹ́ kó sọ fún Ọlọ́run ọ̀nà tó fẹ́ kí Ọlọ́run ti yẹ̀ ẹ́ lẹ́nu. Sọ fún Ọlọ́run ọ̀nà tó fẹ́ kí Ọlọ́run ti yà kó yẹ̀ ẹ́ lẹ́nu. Tell the Lord in that very areas of life that you want to see the miracle of God. Sọ fún Ọlọ́run ọ̀nà tó fẹ́ kó ti yẹ̀ ẹ́ lẹ́nu. Sọ fún Ọlọ́run báyìí ọbí tó fẹ́ kó ti yẹ̀ ẹ́ lẹ́nu. Sọ pé, "Ọlọ́run, yà mí lẹ́nu báyìí." Sọ fún Ọlọ́run pé ibi tó fẹ́ kó ti yẹ̀ ẹ́ lẹ́nu, sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, "Olúwa, yà mí lẹ́nu báyìí." Sọ, sọ, sọ. Tell the Lord where you want God to surprise you. Olúwa, yà mí lẹ́nu báyìí, yà ní lórí ọmọ, yà mí lẹ́nu. Iṣẹ́ tí mo wá, yà mí lẹ́nu. Lọ́jọ́ báyìí báyìí, ṣe bẹ́ẹ̀ fún mi. Lóṣù báyìí báyìí, gbélé mi lọ́wọ́. Lọ́dún báyìí báyìí, ṣe báyìí. Ibi tó fẹ́ kó ti yẹ̀ lẹ́nu, alágbára ni o. Ibi tó fẹ́ kọ́lọ́run ti yẹ̀ lẹ́nu, sọ fún bẹ́ẹ̀. Alágbá ẹ̀rù ò bá ojú ẹ̀rù òbodò lọ. Máa ń nàlẹ́ àbò kàfàlì àṣàìdá. Ọlọ́run ju ẹ̀rù òbodò lọ. Greater máa yàtà. Ohun tó fẹ́ sọ àbá mo ṣe fẹ́ ṣe kò ń ṣe Ọlọ́run. Ohun tó kó tó wí, kó tó máa sọ, ó ti parí ẹ̀. Before you declare it, he is already finished it. Ẹ̀rù ò bá Ọlọ́run yìí pé kí ló fẹ́ sọ, ah, kí ló mọ ìfẹ́ sọ nínú o? Ah ah, but oh, it's too much for it. Ó ju bẹ́ẹ̀ lọ. Ó rí ní ó fẹ́ ayé, ó fẹ́ ọ̀run, ò gbà á. Olódùmarè tó wà ń bí gbogbo, tójú ẹ̀rí bí gbogbo ló wá ń sọ. Ẹ gbèrè ń tó fẹ́ lọ́wọ́ ẹ̀, ilẹ̀kùn ṣí o, ọ̀nà àbáyọ̀là. Mo ní bí Olúwa ti wà, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, tí agbára rẹ̀ sì wà síbẹ̀síbẹ̀, nú agbára rẹ̀ láti mí, ohun tó sọ yẹn kó rí bẹ́ẹ̀ fọ́, àmín. Ohun tó pèdè jáde, kó lọ mọ̀ pé alágbára ni. Ohun tó wí jáde, mo ní kó rí bẹ́ẹ̀, àmín. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, níbo lẹ wà? Ó yẹ lọ gbére wọn fún wa, ẹ lọ gbé àṣeyọrí wọn fún wa. Go and deliver their blessing to them. Receive it now, and the name of Jehovah God shall be glorified. In Jesus' name we pray. Amen. Say that amen very well. Amen. Just have that faith in God and we see the power of God in our life in Jesus' name. Also, let us put in mind that the prayer continue tomorrow, 9 in the morning, Yoruba section, 3 and 5 tomorrow, by God's grace. I'll probably come mo lè tètè wá ní láago 4 yẹn, before 5 yẹn. Let's see how it's got my schedule tomorrow. And also for those in Nigeria, please, if you are in Nigeria, want to have the group chat, you can just, if you want me to add you to group chat in Nigeria, just let me know. I think somebody, so we can put together things out. It's for your benefit. I don't know. So why am I saying this? I don't know. Ẹnìkan gbé ọ̀jọ́ra gbé kíní, so I will know what is going on. Hallelujah. And also for those in Canada too, if you, for those around, because I around also, I want to have a group chat, like just to know, like, oh, this one is far away here, and anywhere else, just do this. You can form it just for that purpose, and also you can delete it later on. Hallelujah. Because we have to put all the program together quickly before the end of, so we know this time is, I have another thing that the group chat. Please, I want to add this. So you text me anywhere you are, you text me your country, you text me your country and text me your number.
So we can look at it, so I can do the chat together. Hallelujah. So we're able to know. So this is why we want to get this thing done. And also there, the people in Chicago, or if you're in Dallas area, just, let's do these things together. And please, what is the number to text? Okay, the number to text, 240-593-2570. I'm sorry, 240-593-2570. 240-593. That's the number you text. That's you text me. So I know the group, so I can put the group together. And please, number 240-59 593. That's number there, 240-593 25. So we'll put the group together so we can work on this. There are things this year, and so we can know this is what the time, this is the time to best to do it, or this. So that's all. That's why we have to come together to láti lè mọ ohun tá a máa ṣe. So we time by, time eléyìí, time eléyìí, and so we're able to know the right thing to do. So ìdí tá a fi ní kí a so anywhere, whether in if you're in, I think somebody say they are in New Jersey, in Chicago, and Dallas. I'm not saying this is going to happen this year. France, okay, it's not going to happen like it's taking place next month. I don't know whether maybe if you say this, maybe it's still, I'm still going to say end of the year. I don't know yet. Because I have a lot of things I want to do too. So only my but we can look at it, and you can see it's not like something is going to happen next month. And I'm not, I don't think about that. So, but we can put things together and let's see, maybe in the middle of the year, in this year. So those in Nigeria, let me get you together and see what we can do together if I'm in that area. Hallelujah. Because I want to come and be a blessing to you. Hallelujah. This year, by God's grace. Hallelujah. Praise the Lord. And I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. Ọlọ́run, àwọn èèyàn ti gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run. They believe in your word. That's why they are here. My Father, surprise them, O God. Do what you have said that you want to do. Let your plan be revealed in their life. And we shall surely return all the glory back to you. In Jesus' name we pray. Amen. So see you tonight by God's grace, around 10 after 10 tonight. Before I put it live, it's just, there's Night of Power tonight. So I put it live again. I'll probably do it on Facebook. I don't know about YouTube. It depends. But on Showers of Blessing and not on the phone. I don't know. I can do that on the phone. And the Lord Jehovah God is going to bless you. And what code can we use to call this UK? What code? I think one is UK. The UK one, the UK number, I think you can call me first on 241. One is the code. And there's a brother there in London there that is in charge of London. I'm not, so those in London can talk. So there's a brother there if in London. There's a brother there. And so you can, he has his own number. I don't know his number. You can put it there later on. So you can ask me. I can give you his number of Brady in London. And the Lord Jehovah God will do great in our life in Jesus' name. And anywhere, just let me know. Anywhere in the world. Ẹ lọ sí gbogbo ayé ní Jésù sọ. Please, the group I'm chatting from Italy. Oh, also Italy. It's okay. I will come to Italy. I don't mind. I will come. Italy. It's okay. Just let me know. Anywhere in the world. Let me know. Tọ́lọ́run bá ti gbà mí láyè. If God allow me to go, so I'll go. No problem. Ọlọ́run ló ní kí n gbogbo àgbáyé ara o. I will do that for him. Hallelujah. Praise that. You don't worry, don't bother yourself. Oh, they are coming. You don't have to bother yourself. You people don't really know me. Hallelujah. Èèyàn náà èèyàn mọ̀ èèyàn náà ṣá. You don't really know me. Ọ̀pọ̀lọpọ̀ mo mọ̀ yín, mo mọ̀ yín, ò mọ̀ mí. Praise the Lord. The Lord will do great in our life. Brother D have brother D number. I have okay.
You can post it on Facebook. The Lord Jehovah God. The Lord Jehovah God will bless you. Lórúkọ Jésù, kẹ́ ẹ ráàánú gbà. Ògo Ọlọ́run kó fara hàn ayé. Ẹwà Ọlọ́run kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. God bless you. See you. God bless you. See you tonight and see you tomorrow. God bless you. Bye bye. God bless you. Ẹ ká ní ìgbàgbọ́ pé àdúrà ti gbà. Just believe that the prayer and that very person that I want you that person to call me. I'm waiting for your call. Just call me. Not that very person that I mentioned, that sister. I don't know whether it's a sister or brother. I don't know who you are. Hallelujah. God bless you. Bye bye.